Orúkọ mi ni Afọlábí Ọmọtọ́ṣọ̀, tí mo jẹ́ igbákejì ààrẹ ẹgbẹ́ OPC Reform, Oòduà People Congress Reform.
Àwa àkó ayé ní.
Ẹ ṣeun.
Ọlọ́run àtúbọ̀ dá wọn sí.
Àṣẹ.
Ẹni tí ó jẹ́ olórí yín, Ambassador Olúdáre Adésọpé.
Ambassador Olúdáre Adésọpé.
Èyí tí wọ́n ṣe lénìí, wọ́n láwọn ò ní ṣe party, wọ́n láwọn ò ní ní àwọn ń pelé, àwọn ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn tó ń jọmọ ẹgbẹ́ làwọn fẹ́ dùnnú. Ìgbésẹ̀ yìí wọn ò ṣe mọ́ ṣe lóòótọ́, ṣùgbọ́n kí lẹ̀yin rí sí i?
Gẹ́gẹ́ bí ẹ mọ̀, èèyàn tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀, ó máa ronú jinlẹ̀ dáadáa lórí ọjọ́ ìbí ẹ̀ tóun rò wípé kóun máa dùn àwọn ọmọ ẹgbẹ́ òun nínú. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ti tó ẹ̀kẹ́, eléyìí ló máa jẹ́ bí ẹ̀kẹrin tó ti ń ṣe.
So kí wàá ní?
A dẹ̀ ń gbà ládùúrà yìí pé bí Ọlọ́run ṣe ń ràn lọ́wọ́, Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀, Ọlọ́run á dún máa dúró tì í, torí pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n gba kínní fún ìlọsíwájú iṣẹ́ wọn, àwọn náà wọ́n máa gbàdúrà fún president wọn kí àpò ẹ̀ kó má ṣe kíni, kó má ṣòfò. Mo ló fi lè ṣe àfikún fún gbogbo àwọn alágbára, àwọn tó ní owó lọ́wọ́, láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó bá mọ̀ pé ó yẹ káwọn ṣe fún, nítorí pé olórí ẹgbẹ́ OPC Reform tó ń ṣerú eléyìí, alárò ó rò àròjinlẹ̀ ni, ó rò àròjinlẹ̀ ni ló fi ń ṣe fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́. Bó bá tiẹ̀ jẹ́ pé ₦10 ní àbí ₦20 ló ń yọ jáde tó ń fún wọn, olóyè tó jẹ́. Mo dẹ̀ ń gbà ládùúrà, ibi tó ti mú, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ ẹ̀, á máa fi rọ́pò.
Bàbá.
Àkàndé lórí Balógun tó owó tí ẹ ń gbà yìí, ẹ ní fi wà ìsan o. Lágbára Ọlọ́run, kò ní da Kwara State rú o. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Kwara, Ọlọ́run á bá a mú orí ẹ̀ lọ sí òpin, á bá a dojú àwọn ọ̀tá bẹ̀lẹ̀. Àwọn àbá àkókò yìí bẹ̀ yín náà, ẹ sọ fáwọn àgbààgbà tó bá wà ń bẹ̀, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún ẹgbẹ́ tá a náà lè fi wọlé láti lè wá gbèjà yín bẹ̀ yẹn, ó ṣe kókó. Wọn ní ẹlẹ́rù ló kọ́kọ́ ń kó fẹ́ a lè ní afẹ́ wá gbèjà yín bẹ̀ nígbà tó ti lé bí ìlú mẹ́rin kò tí ó ti di ahoro, ó ti di 16 tó ti di ahoro. Tá a bá náà fẹ́ wá, tá a rẹ ni tó máa host wa lọ́hùn, ìbò la fẹ́ gbà ń bẹ̀ tí wọ́n sì ní onílé ló mọ̀nà. So ẹ jọ̀ọ́, ẹ̀tẹ́ bá délé, ẹ̀ tún lọ ṣiṣẹ́ báwọn ọba àlú ìjòyè ìlú sọ̀rọ̀. Kwara State ò ní bàjẹ́, kò ní dàrú.
Ẹ ṣé gan sa, Ọlọ́run bá òní dà yín láàmú o, ní tì í. Gbogbo àwọn olóyè pátá láti rí Adésọpẹ́ wájúwájú lẹ́mọ̀lẹ̀ ní dóró rẹ̀yìn láéláé. Yóò wọ láwọn tó nílé ayé, yóò wọ láwọn àgbàlagbà, yóò wọ náà ọ̀gá mi, gbogbo àwọn lọ́gàá lọ́gàá tó bẹ́ẹ̀ bíbà yìí. Gbogbo ẹ̀ tó bá ní ká ṣubú dànù, Ọlọ́run kò ní ìdílé ayé rẹ̀ ó bàjẹ́ o. Wọ́n ní akérò lórúkọ tá à ń pè ìyá mi, wọ́n ní àlàrò lórúkọ tá à ń pè ìyá mi sùnjà. Àwọn ní agbégbá lọjà mọ́mọ́ta tí wọ́n gbégbá lọjà tí wọ́n tà síbi ẹran dúdú àbí ẹ̀gẹ̀ ní ọmọ wa. Kò sí ẹran dúdú àbí ẹ̀gẹ̀ lára gbogbo àtàjẹ́ rìfọ́ọ̀mù látòkè délẹ̀ tẹ dé òkè òkun, yóò rí bẹ́ẹ̀ yọ ṣe bẹ́ẹ̀ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Program ní ààbò lè ṣe rí sí. Orúkọ yín náà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Alhaji Chief Ibrahim Oshodi, Ọ̀túnba Akilẹ̀ gbogbo ìlú Ìkọ̀tún, tí mo lè jẹ́ chief whip fún National OPC Reform lọ́ndà Adésọpé.
Program ní ojú rẹ̀ bá lè rí sí.
Ah, wẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí program tí ó dùn ní tá àdẹ̀ṣẹ̀ máa ṣe nípasẹ̀ president wa, President Olùdarí Adésọpé, tí wọ́n máa ń ṣe ọjọ́ ìbí wọn nígbà August 21, wọ́n máa ń ṣe ọjọ́ ìbí wọn. Tẹ́lẹ̀ pé nǹkan tí a wá ṣe lénìí, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Èní ló máa di ẹ̀kẹta tó máa ṣe báyìí. Tẹ́lẹ̀ pé gbogbo state náà ní àti fẹ́ máa ṣe káàkiri láti máa empower gbogbo àwọn ọmọ ẹgbẹ́.
Àwọn tí wọ́n á gba owó lè ní tí wọ́n tó ṣe wọ́n fún ní owó ìrànwọ́, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ah, bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ wa tí wọ́n fún ní owó gẹ́gẹ́ bí empowerment, inú mi dùn pé gbogbo àwọn ọmọ yẹn, wọ́n ti jẹ́ ọmọ tó ń ṣe dáadáa nínú ẹgbẹ́, tí wọ́n ń ṣe oníjàgídíjàgan. Ṣùgbọ́n ìmọ̀ràn mi sí wọn ni pé kàn Ṣe owó yẹn bó ṣe kọ́ ṣe é, kó fi kún owó ọjà wọn kó lè gbòòrò, so that tí wọ́n bá rí bọ́ ṣe ná owó yẹn, àwọn ọmọ yòókù tó bá máa fún náà, àwọn náà lè rí lò dáadáa.
Ẹ ṣé gan.
Ẹnì kejì ẹ̀ òun ló fẹ́ gba àtàwọn méjèèjì, Ọ̀dẹ́yẹmí Adéyẹmí àti Ayọ̀ Adéyòkun láti Èkìtì State. So àwọn orúkọ yìí, àwọn náà ní àǹfààní tí.
Adédọ̀kun Ọ̀ṣun ló.
Káàdì ọwọ́ yẹn yẹ orúkọ káàdì ọwọ́ yín wò ni.
Fún ìnáwó ayẹyẹ ọjọ́ ìbí ọ̀gá wa Olúwadámiláre Adésọpé, ọmọ Ìsẹ́yìn Òrò, ọmọ ẹbẹ dímọ̀kọ, ọmọ aṣẹ́ tó mú mi, ọmọ orò tí ń ké yùmùyùmù. Mo gúnyán ọjọ́ kìíní, mo fún òrò ní pópó. Òrò bàbá Adésọpé lòun ò jẹ. Àmọ́ lọ́jọ́ kìíní mo gbé fún bàbá Adésọpé, lòun ẹ̀ jẹ. Àsáró ọjọ́ kìíní mo fún bàbá Adésọpé, ó lóun ò jẹ. Ó wá di ọjọ́ 16, iyán ti bu, àmàlà ti bu, àsáró ti bu. Òrò bàbá Adésọpé wá ní pé àmàlà jẹ́ǹdẹ̀lógún kọ́ mo ló ti bu. Ó ní iyán ọjọ́ 16 kọ́ mo ló ti bu, àsáró ọjọ́ 16 kọ́ mo ló ti bu. Lóòrò bàbá Adésọpé bá gorí àjà, ló bá dúró lórí àparò lórí tó ń dé, ló bá sọ pé àsáró jẹ́ǹdẹ̀lógún tó bu lòun ó jẹ.
Agbára Ọlọ́run, owó yìí ẹ̀ mọ̀ sí rere o. Ẹ̀ ní fún wa ẹ̀sán àlékún àlékún Ọlọ́run máa ṣe sí fún yín o. Ẹ bí wọ́n fọ máìkì ẹ̀ fún ọ̀kan náà sọ̀rọ̀ pé máìkì ọwọ́ ẹ̀ fún un.
Ọmọ Oòduà ni mí, ọmọ bíbí Oòduà ni mí. Ǹjẹ́ ìkọ́ orúkọ tèmi ni Comrade Kẹ́mi Abíọ́dún, tí mo lè jẹ́ ẹgbẹ́ OPC Reform Adésọpé. Pẹ̀lú ògo Ọlọ́run àti ti èèyàn mímọ́, Ọlọ́run ilẹ̀. Ọlọ́run ilẹ̀ àti òkè àti ìmọ́lẹ̀ tó ju òkùnkùn lọ, Adé sọ pé níwòye ẹ̀mí aṣọdúnmọ́dún, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá àkùrọ̀, ọ̀tá gbangba, àtọ̀ abánidá abánimá farakán níbí ológbò kòròjú aṣọ ọmọ lóore agúnikẹ́sẹ́ afẹ́jẹ́bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, níbi ẹgbẹ́ ni nínú ìlú ọba tó wà ní èyí tó bá sọ yí pé kò ní rójú ráàyè, kó gbọ́ tọmọ, kó gbọ́ tẹgbẹ́ yìí, kó dẹ̀ jẹun àgbà kalẹ̀. Lágbára ìwọlẹ̀, ó máa ń mìyàn ni, ó máa ń jèyàn ni kílẹ̀ kó gbóǹtọ̀ òun lójijì.
Bíbélì sọ wípé kò ṣe kó Olúwa bá kọ́lé náà, ó ní àwọn tó kọ́ wọn kàn ṣe lásán ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Comrade Olúwadámiláre Adésọpé wípé wọ́n lè ṣe, wọ́n ṣe máa jẹ̀mú wọn lọ. Bí Olúwa ṣe ń bẹ, bí èmi ṣe ń bẹ, ètè òní pé wọn o, nítorí pé wọ́n department wa kò ṣẹlẹ̀ sí but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ọjọ́ òní ń ṣojú ẹ̀mí wa. Mo gbà ládùúrà, bí Olúwa ṣe ń bẹ, mẹ́rin ṣe ń bẹ, wọ́n ní fásitì ló gbà.
Akọ àṣeyẹ sà.
Yes, sir.
Orúkọ tí ń sà?
Orúkọ mi Comrade Yusuf Ọláẹgbẹ́.
Bàbá.
State Governor OPC Reform, Àrẹ̀mọba ìlú Mẹ́kọ̀.
Ìyá ọ̀dọ́ yín ló gbé ètò ìwà lọ́dún yìí, báwo nínú ṣe dùn sí?
Yeah, inú mi dùn because ọ̀gá tí mo ń tẹ̀lé iṣẹ́ ni kò disappoint mi rí. Ó ń jẹ́ kí inú mi máa dùn because èmi mo request fún pé Èkó la ti wá, but Èkó tá ti wá yẹn, Ogun State ló ní ẹgbẹ́ Oòduà látàyè dájú ń tẹ̀lé bàbá wa Dr. Frederick Fasehun tó fi wá dórí ààrẹ Ambassador Olúwadámiláre Adésọpé Oòduà tó jẹ́ olùdásílẹ̀ OPC Reform worldwide. Inú mi dùn fún wọn gan torí ọ̀rẹ́ orí ọ̀fẹ́ tí mo rí gbà, èmi aláìlára, èmi aláìjẹ́ nǹkan kan. So mo nígbàgbọ́ sí wọn púpọ̀ pé tó bá ṣèlérí, ó máa múṣẹ. But nínú ìlérí wọn pé wọ́n múṣẹ fún mi, mo rí pé wọ́n disappoint mi rí. So mo wá ń bẹ lọ́rùn, so kọ́lọ́run ọba láàánú kó ṣọ́ ẹbí, ara wọn, ẹ̀mí wọn, kó jẹ́ ká rere wọn jẹ ní Nàìjíríà lápapọ̀.
Bàbá.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Oòduà pé owó tí ẹ gbà yìí, ẹ fi kún òwò yín, òwò yín tún ti di triple. Ọlọ́run máa ṣe fún yín nínú nǹkan tẹ́ náà.
Ọmọ Oòduà ni mí.
Tọkàntọkàn.
Ọmọ bíbí Oòduà ni mí.
Ojú ti là.
Ǹjẹ́ ẹ̀yin kọ́?
Oòduà.
Mo kí.
Gbogbo wa, mo dẹ̀ kí Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Mo kí ọ̀gá wa, President Adésọpé.
Oòduà.
Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àṣẹ o.
Wọn ò ní dààmú.
Àṣẹ.
Ọlọ́run ní ṣe ọdún ìláṣemọ fún wọn.
Àṣẹ o.
Ní agbára Ọlọ́run, lílọ bíbọ̀ wọn kò ní báráyé ní.
Àṣẹ o.
A máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀.
Àṣẹ.
Eléyìí tí wọ́n ṣe léyìí, àlékún àlékún Ọlọ́run máa ṣe fún wọn.
Àṣẹ o.
Àní wá wọn ti pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Wọn ní fàìsàn ló gbà.
Àṣẹ.
Bákan náà, mo kí gbogbo àwọn national pátápátá, gbogbo state pátápátá, mo kí gbogbo yín. Àmọ́ lóore, Ọlọ́run ní ṣeré láṣemọ fún wa.
Àṣẹ o.
Àṣẹ ìṣàmọ́dún o.
Àṣẹ.
À ń ṣeré láṣemọ o.
Àṣẹ.